Ìyábọ̀ Ọlábísí.
Ó kú oríire.
Wàá ṣàmọ́dún.
Wàá ṣọpọ́dún. Ṣó ẹ̀tàn, happy birthday.
Mrs. Ìyábọ̀ lóníjó yìí o, Ọlábísí ṣọjọ́ ìbí o, Ṣóẹ̀tàn Owólabí o, congratulations to you.
Mrs. Ìyábọ̀ lóníjó yìí o.
Lóníjó yìí o.
Ọlábísí ṣọjọ́ ìbí o. Ṣó ẹ̀tàn Owólabí o. Congratulations to you.
Grandma, ẹ fi jóra jó o, fi jóra jó. Ìyábọ̀ Ọlábísí mi gangan ní Ṣóẹ̀tàn Owólabí mi gangan, ẹ kú oríire. Ọmọ wọn lẹ́kọ̀ọ́, Lagos State ni màmá ti wá, olóríire ni ọmọ yín Tolúlọpẹ́ Owólabí mi gangan, Amẹ́ríkà yìí ló ní báyìí dúpẹ́, ẹ fi jóra jó.
Ìyábọ̀ lóníjó yìí o.
Lóníjó yìí o.
Ọlábísí ṣọjọ́ ìbí o.
Òun ló ṣọjọ́ ìbí o.
Ṣó ẹ̀tàn Owólabí o. Congratulations to you.
Many many happy returns.
Many many happy returns.
Àwọn ọmọ ọmọ yín Olúwanífẹ̀mí àti Oyíndàmọ́lá bá yín dúpẹ́.
Many many happy returns.
Olúwa mẹ́yọ̀kùn ó ń bá yín Ọlọ́run lógo fóore tó ṣe.
Many many happy returns.
Tolúlọpẹ́ Owólabí lónìí gbóhùn sókè fún ẹ.
Many many happy returns.
Àṣewẹ́rẹ́ ní sọ́lúwa.
Okay. Alright.
Ọba tí ó pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ ní sọ́lúwa. Iṣẹ́ ní sọ́lúwa. Ọba tí ó pè tó ń jẹ́. Olúwatóyìn.
Àṣewẹ́rẹ́ ní ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Ọba tí ó pè tó ń jẹ́.
Àṣewẹ́rẹ́ ní ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Àṣewẹ́rẹ́ ní ṣe Jésù mi o. Nínú ayé girama gangan ní Ìyábọ̀ Ọlábísí yọ Ṣóẹ̀tàn Owólabí. Ẹ ti ṣọdún èyí, ẹ tún ṣẹ́mi sí láyé. Lágbára Elédùmarè rọba tiwa wẹ́rẹ́wẹ́rẹ́.
Àṣewẹ́rẹ́ ní ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ ní ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Nítorí Ọlábísí mọ̀yá báyìí dúpẹ́ wípé Ọlọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí òun mi ẹ́ mélòó ni wọ́n rò pé ó lè san, kò máa so lówó kan o tó lè sanwó ẹ̀mí èèyàn. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí òun mi.
Ọlọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí. Mélòó ni mo rò pé mo lè san? Mo máa san lówó kan o tó lè sanwó ẹ̀mí. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí òun mi o.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Màmí Ìyábọ̀ Ọlábísí, ó yẹ dúpẹ́ lọ́wọ́ Jésù dáadáa.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ṣó ẹ̀tàn Owólabí mi gangan ní gbóhùn lẹ́nu mi màmá tiwa.
Fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀, Màmí Ọlábísí wí bẹ́ẹ̀.
Ọba tó bá dọ̀bálẹ̀ ọba.
Gbàdọ̀ balẹ̀ o.
Ọba tó bá dọ̀bálẹ̀ ọba. Ọba tó bá dọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba o. Lórí ayé Ìyábọ̀ Ọlábísí Ṣóẹ̀tàn Owólabí mi gangan, Lagos State ni màmá ti wá. Tolúlọpẹ́ Owólabí ló ní kí yín dáadáa àtàwọn ọmọ ọmọ yín Olúwa nífẹ̀ẹ́ mi Oyíndàmọ́lá Olúwa mẹ́yọ̀kùn, gbogbo wọn pátá nọ́mbà yín dúpẹ́.
Ọba tó bá dọ̀bálẹ̀ ọba. Ọba tó bá dọ̀bálẹ̀ ọba.
Gbàdọ̀ balẹ̀ o.
Ọba tó bá dọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní.
Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o, máa jọba lọ Olúwa.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa.
Máa jọba lọ.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa.
Ẹ bá wa kí màmá wa, màmá dára ó lẹ́wà o. Níbikíbi tó wù kó lè lọ,